Rere. A dúpẹ́ pé búburú kan ò jẹ́ kó wọnú ayé wa. Láàárín ìjì àti ìrírí ayé, òun jẹ́ ìrere fún wa. Olúwa gba ọpẹ́ wa. Olúwa wa gba ìyìn wa. A dúpẹ́ ìdásí, a dúpẹ́ ìpamọ́. A dúpẹ́ pé o kà wáyé láti lọ́jọ́ ìsinmi àkọ́kọ́ ní oṣù kẹta ọdún láyọ̀ àti àlàáfíà. Búburú kan ò jẹ́ kó wọnú ayé wa. Ohun tí jẹ́ ká ṣe ìsìnkú ìjọ wa lónìí kò jẹ́ kó ṣẹlẹ̀ sí wa. Olúwa wa gba ọpẹ́ wa. Ẹ̀ṣẹ̀ wa má jẹ́ kó ṣe kú pa wá. Ẹ̀ṣẹ̀ wa má jẹ́ kó fi wá lé ìfẹ́ ọ̀tá lọ́wọ́. Ẹ̀mí tí yí padà tí ṣe ìfẹ́ rẹ, Olúwa wa dá sínú wa. Ní àkókò ìrònúpìwàdà yìí, Olúwa mú wa yí padà. Olúwa wa tún wa ṣe. Láti gbogbo ẹ̀ṣẹ̀ sílẹ̀, Olúwa tún wa ṣe. Ẹ̀bẹ̀ àti àdúrà wa lónìí jẹ́ kó gòkè tọ̀ wá. Lẹ́yìn ìsìnwọ̀ náà jẹ́ ká lẹ́nu ọpẹ́. Pé tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Króníkà kejì orí 20 bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 20 sí ẹsẹ̀ 27. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Wọ́n sì dìde ní kùtùkùtù òwúrọ̀. Wọ́n sì jáde lọ sí aginjù Tékóà. Bí wọ́n sì ti jáde lọ, Jèhóṣáfátì dúró, ó sì wí pé, lọ gbọ́ tèmi, ẹ̀yin ará Júdà àti ẹ̀yin olùgbé Jerúsálẹ́mù. Ẹ gba Olúwa Ọlọ́run yín gbọ́, bẹ́ẹ̀ ni a ó fi ẹsẹ̀ yín múlẹ̀. Ẹ gba àwọn wòlíì rẹ̀ gbọ́, bẹ́ẹ̀ ni ẹ̀yin ó ṣe rere. Ó sì bá àwọn ènìyàn náà gbèrò. Ó yan àwọn akọrin sí Olúwa tí ó máa yin Olúwa nínú ẹwà ìwà mímọ́ bí wọ́n ti ń jáde lọ níwájú ogun náà. Àti láti máa wí pé, ẹ yin Olúwa nítorí àánú rẹ̀ dúró láéláé. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí kọrin àti sí yìn ín, Olúwa yan ohun ẹ̀yìn sí àwọn ará Ámónì, Móábù àti àwọn ará òkè Séírì tí ó wá sí Júdà, ó sì kọlù wọ́n. Ẹsẹ̀ 23. Àwọn ọmọ Ámónì àti Móábù dìde sí àwọn tí ń gbé òkè Séírì láti pa àti láti run wọ́n túútúú. Nígbà tí wọ́n sì pa àwọn tí ń gbé òkè Séírì run tán, ẹnì kíní ń ṣe ìrànlọ́wọ́ láti run ẹnì kejì. Nígbà náà ni wọ́n yí padà. Gbogbo àwọn ọkùnrin Júdà àti Jerúsálẹ́mù àti Jèhóṣáfátì níwájú wọn láti padà lọ sí Jerúsálẹ́mù pẹ̀lú ayọ̀, nítorí tí Olúwa mú wọn yọ̀, nítorí tí Olúwa mú ayọ̀ lórí àwọn ọ̀tá wọn. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
When we consider the book of Isaiah,
Orí 10,
Isaiah chapter 10,
ẹsẹ̀ 27.
Yóò sì ṣe ní ọjọ́ náà ni a ó gbé ẹrù rẹ kúrò ní èjìká rẹ àti àjàgà rẹ kúrò ní ọrùn rẹ, a ó sì bà àjàgà náà jẹ́ nítorí òróró náà.
Praise the Lord.
Hallelujah.
Eléyìí sọ fún wa ní ibí yìí
This is telling us here
wípé àmì òróró yìí
that this anointing
á fọ́ àjàgà
is going to break every yoke.
Ohunkóhun tó wù kí àjàgà náà jẹ́.
Whatsoever be the yoke in our life,
Bóyá àjàgà àìsàn ni.
maybe it's a yoke of sickness.
Ní orúkọ Jésù, á já dànù.
In Jesus' name shall be break asunder.
Bóyá àjàgà àìríjẹ àìrímu ni.
Maybe it's a yoke of hunger or lack.
Bóyá àjàgà àìríná àìrílò ni.
Maybe it's a yoke of lack or having nothing at hand.
Ní orúkọ Jésù, yóò fọ́ dànù ní èní.
In Jesus' name shall be broken today.
Ohun tí ó láti ṣe ni wípé tó bá ti wá gba àmì òróró yẹn,
What is paramount for you is that when you come for this anointing,
ó ní wípé kó o ní ìgbàgbọ́ nínú rẹ̀.
is for you to have faith in the anointing you are receiving.
Nítorí pé tí o bá ti gbà pẹ̀lú ìgbàgbọ́,
Because once you receive the anointing with faith,
kò sí ọwọ́kọ́wọ́ kan tó gbọ́dọ̀ kàn ẹ́ mọ́.
no evil hand shall come upon you.
Ọwọ́ ẹbí kan kò ní lè kàn ẹ́ mọ́.
No evil hand will be able to be placed upon your life.
Nítorí pé Bíbélì sọ fún wa wípé ẹ má ṣe fi ọwọ́ kan ẹni àmì òróró mi.
Because the Bible told us that touch not my anointed, Almighty.
Ní gbogbo ipò tí a bá wà,
In all positions we find ourselves, we ought to give thanks to God, praising God, glorifying Him all the time.
ó yẹ kí a máa dúpẹ́, kí a máa yin Ọlọ́run lógo nígbà gbogbo àti nínú gbogbo.
At all times and in all places we find ourselves.
Tẹsalóníkà kìíní orí ká sọ di ọpẹ́.
We should start our prayer request to thanksgiving.
Ọ̀pọ̀lọpọ̀ ìgbà la máa ń sọ pé kí ọpẹ́ wa kó máa pọ̀ ju ìbéèrè wa lọ.
In most cases, we do say that
Pẹ̀lú 30 ìṣẹ́jú,
when we pray for just 20 minutes,
bóyá ni a lè lo ìṣẹ́jú 5 láti dúpẹ́.
hardly can one time make just because there is power in praising.
Nítorí pé agbára wà nínú ìyìn.
Because there is power in praising.
Ọ̀pọ̀lọpọ̀ wa ni a kò dúpẹ́ tó tí a kò yin Ọlọ́run lógo tó.
Many of us, we don't praise God, neither do we give thanks to Him enough.
Tí ó jẹ́ pé
Just because we are never contented with what God has given us.
Ṣùgbọ́n wọ́n sọ fún wa wípé kí a máa dúpẹ́ nígbà gbogbo,
But herein we are told to be thanking God all the time, in all things,
nínú ohun gbogbo àti ohunkóhun tó wù kó máa ṣẹlẹ̀,
and in whatsoever condition we find ourselves, to be praising God at all times.
kí a máa fìyìn fún Ọlọ́run. Tí a bá wo ẹ̀kọ́ tí a kà ní òwúrọ̀ yìí,
When we consider the sermon, the lesson we read this morning,
a rí wípé agbára wà nínú ìyìn.
we discover that there is power in praising.
Torí pé ẹ̀kọ́ yẹn, tí a bá jẹ́ pé a fi ọkàn bá lọ,
Because this lesson, if we follow it vividly,
a ó rí wípé àwọn ọmọ Ísírẹ́lì,
we discover that the Israelites,
àwọn ìlú mẹ́ta tó lágbára,
three powerful cities,
Ámónì, Móábù àti Séírì, àní wọ́n fẹ́ bá Ísírẹ́lì jà lẹ́ẹ̀kan náà.
Ammon, Moab, and Seir. These three cities want to fight with Israel at the same time.
Lákòókò tí Jẹ́hóṣáfátì tó jẹ́ ọba wọn.
According to the time that Jehoshaphat was their king.
Ṣùgbọ́n Ọlọ́run wà pẹ̀lú wọn.
But God was with the Israelites.
Tí a bá wo ẹsẹ̀ 20 àti ẹsẹ̀ 21,
Wọ́n sì jáde ní kùtùkùtù òwúrọ̀.
Second Chronicles 20, chapter verse 20.
Wọ́n sì dìde ní kùtùkùtù òwúrọ̀, wọ́n sì jáde lọ sí aginjù Tékóà. Bí wọ́n sì ti jáde lọ, Jehoṣafati dúró, ó sì wí pé, "Lọ gbọ́ tèmi, ẹ̀yin ará Júdà àti ẹ̀yin olùgbé Jerusalem, ẹ gba Olúwa Ọlọ́run yín gbọ́, bẹ́ẹ̀ ni ẹ ó fi ẹsẹ̀ yín múlẹ̀. Ẹ gba àwọn wòlíì rẹ̀ gbọ́, bẹ́ẹ̀ ni ẹ̀yin ó ṣe rere." Ó sì bá àwọn ènìyàn náà gbèrò, ó sì yan àwọn akọrin sí Olúwa, tí ó máa yin ẹwà ìwà mímọ́ bí wọ́n ti ń jáde lọ níwájú ogun náà, àti láti máa wí pé, "Ẹ yin Olúwa, nítorí tí àánú rẹ̀ dúró láéláé."
A rí wípé níbí yìí,
We discovered here
ohun tí àwọn ọmọ Ísírẹ́lì ṣe,
what the Israelites did,
tí Jẹ́hóṣáfátì tó sọ fún wọn pé kí wọ́n ṣe,
what Jehoshaphat told them to do,
tí wọ́n sì gbà á sí lẹ́nu, ó ní wípé kí wọ́n máa fìyìn fún Ọlọ́run,
and they obeyed his command, was that they should be praising God, praising God all the time,
kí wọ́n máa yin Ọlọ́run, kí wọ́n máa wípé ẹ yin Olúwa, nítorí tí àánú rẹ̀ dúró láéláé.
and be saying, "Praise the Lord, for his mercy endureth forever."
A rí wípé bí wọ́n ti ń kọ orin yìí,
We discovered as they sing the song,
kò tiẹ̀ sí ohun kan tí wọ́n ṣe
there was nothing else they did
ju orin yìí lọ láti fi hàn pé agbára wà nínú ìyìn.
than singing this praise worship to show and prove that there's power in praising.
Agbára wà nínú ìyìn.
To prove to human beings that there's power in praising.
Verse 22.
Ẹsẹ̀ 22.
Nígbà tí wọ́n sì bẹ̀rẹ̀ sí kọrin àti sí yìn, Olúwa yan ogun ẹ̀yìn sí àwọn ọmọ Ámónì, Móábù àti àwọn ará òkè Séírì tí wọ́n wá sí Júdà, a sì kọlù wọ́n.
And when they began to sing and to praise, the Lord set ambushment against the children of Ammon, Moab, and Mount Seir, which were come against Judah, and they were smitten.
Olúwa yan ogun ẹ̀yìn sí àwọn ogun wọn wọ̀nyí.
God set ambush against these people,
Ó sì ṣẹ́gun fún wọn.
and they were able to be victorious.
Orin nìkan ni wọ́n kọ o.
And they were just singing only,
Wọ́n yin Ọlọ́run ni o.
praising God, that was all.
Ṣùgbọ́n láti fi hàn pé agbára wà nínú ìyìn,
But to prove and show that there's power in praising,
wọ́n ṣẹ́gun àwọn ọ̀tá wọn láì gbé ìbọn, láì gbé ọ̀kọ̀.
they were able to conquer their enemies without carrying any gun, without carrying any sword.
Gbogbo nǹkan wọ̀nyí, Ọlọ́run ṣẹ́gun fún wọn.
All these things mentioned, God made them to be victorious.
Mo gbàdúrà wípé Olúwa yóò ṣẹ́gun fún ọ.
I pray in the name of the Lord that you will conquer.
Bí ó ti wù kí ogun náà kó pọ̀ tó,
No matter how hard or tough the battle is, once you have faith
tí o bá ní ìgbàgbọ́, tí o sì kọrin yìí sí Ọlọ́run ní gbogbo ìgbà,
and you sing praise worship to God all the time,
Ọlọ́run ṣetán láti ṣẹ́gun àwọn ọ̀tá rẹ fún ọ.
God is ready to make you overcome your enemy through praising,
Pẹ̀lú yíyin Ọlọ́run láti máa ní ìṣẹ́gun.
to be victorious always.
Tí o bá ń yìn tọkàntọkàn,
When you are praising Him wholeheartedly,
tí o sì ń kọrin ìyìn yìí
and you are singing this praise worship all the time, without wanting of mind,
láì ṣe iyèméjì, nítorí pé agbára wà nínú ìyìn,
because there is power in praising,
Ọlọ́run ṣetán láti ṣẹ́gun fún ọ.
this same God is ready to conquer for you.
Bí ó ti ṣẹ́gun fún àwọn ọmọ Ísírẹ́lì,
As He conquered for the Israelites, I pray that
mo gbàdúrà wípé Ọlọ́run náà yóò ṣẹ́gun fún ẹnì kọ̀ọ̀kan wa.
that same God will conquer for every one of us.
Bí a ti máa máa kọrin tí a máa máa yìn ín,
As we shall be singing and praising God all the time, the Lord will conquer for us in Jesus' name.
Olúwa yóò máa ṣẹ́gun fún wa. Wọ́n ní àwọn ọmọ Wọ́n kó ọ̀pọ̀lọpọ̀ ohun tí ó wù wọ́n
They brought all things that they wished
láì tiẹ̀ ṣe wàhálà rárá, nítorí pé Olúwa wà pẹ̀lú wọn.
without any stress, just because God was in their support.
Mo gbàdúrà pé Olúwa yóò wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa.
I pray that God will be with every one of us, and the Lord Almighty will stand with us.
Olúwa yóò sì máa dúró tì wá. Ogun ọ̀tá kò ní lè borí wa. Tí a bá ń yin Ọlọ́run tọkàntọkàn, ohun tí Ọlọ́run ṣe fún àwọn Ísírẹ́lì yìí,
Amen. When we praise God wholeheartedly, this is what He did for the Israelites.
ó ṣetán láti ṣe wọ́n fún wa.
He's ready to do same for us.
Bẹ́ẹ̀ ló máa rí lórúkọ Jésù.
So shall it be in Jesus' name.
A rí pé agbára ìṣẹ́gun
We discover the power of victory.
ó ní Ọlọ́run fún àwọn Ísírẹ́lì
Power of victory is what God gave to the Israelites when the Israelites were singing songs of praises to Him.
nígbà tí wọ́n ń kọrin ìyìn sí i. Agbára ìtúsílẹ̀
Power of deliverance.
àti agbára tí ó já ìdè, tí ó tú ìdè,
Power of deliverance
ó wà nínú ìyìn bákan náà.
is in praising as well.
Tí a bá wo Iṣẹ́ Àwọn Àpọ́sítélì
When we consider the book of Acts of Apostles,
orí 16,
chapter 16,
ẹsẹ̀ 25 àti 26.
verse 6.
Ṣùgbọ́n láàárín ọ̀gànjọ́, Pọ́ọ̀lù àti Sílà ń gbàdúrà, wọ́n sì ń kọrin ìyìn sí Ọlọ́run. Àwọn ará túbú sì ń tẹ́tí sí wọn. Lójijì, ìṣẹ̀lẹ̀ ńlá sì ṣẹ̀, tó bẹ́ẹ̀ tí ìpìlẹ̀ ilé túbú mì tìtì. Lọ́gán gbogbo ilẹ̀kùn sì ṣí, ìdè gbogbo wọn sì tú sílẹ̀.
Àwọn tí wọ́n ń kọrin ìyìn sí Ọlọ́run,
These people praising God, Paul and Silas,
Pọ́ọ̀lù àti Sílà, wọ́n ní wọ́n ń kọrin ìyìn sí Ọlọ́run.
they said they were praising God.
Wọ́n ní ìṣẹ̀lẹ̀ ńlá dẹ̀ ṣẹ̀,
They said suddenly there was a great earthquake,
gbogbo ìdè ó já pátápátá,
and all bonds were loose totally.
gbogbo ilẹ̀kùn tí a ti sé ó ṣí sílẹ̀,
All doors shut against them were loose,
ìdè gbogbo wọn sì tú pátápátá.
and all their bands were loose totally.
Èyí fi hàn wípé agbára wà nínú ìyìn.
That proves that there's power in praising.
Agbára ìtúsílẹ̀ ó wà nínú ìyìn.
Power of deliverance is in praising.
Agbára tó já ìdè ó wà nínú ìyìn.
Power that will cut every battle to asunder is in praising.
Orin ìyìn àti àdúrà ní Pọ́ọ̀lù àti Sílà ń gbà.
Praise worship and the prayer that Paul and Silas rendered then
Òun ló tú wọn sílẹ̀ nínú túbú.
was what loosed them out of this.
Bákan náà wọ́n sọ wípé agbára tó wà nínú ìyìn ó pọ̀ púpọ̀.
Similarly, we are told that the power in praising is so great.
Tí a bá wo ìwé Sámúẹ́lì kìíní
When we consider the book of 1 Samuel,
orí 16,
chapter 16,
a lè wò ní ẹsẹ̀ 17, ká kàn ka ẹsẹ̀ kan yẹn,
verse 17.
23.
Ó sì ṣe nígbà tí ẹ̀mí búburú láti ọ̀dọ̀ Ọlọ́run wá bá dé sí Sọ́ọ̀lù, Dáfídì á sì fi ọwọ́ rẹ̀ kọrin lára dùùrù, á sì sàn fún Sọ́ọ̀lù, ara rẹ̀ á sì dá, ẹ̀mí búburú náà á sì fi sílẹ̀.
And it came to
Nígbà tí ẹ̀mí búburú bá bà lé Sọ́ọ̀lù,
when the evil spirit fell upon Saul,
tí Dáfídì tó bá ti fi ọwọ́ rẹ̀ kọrin lára dùrù,
when David now took up the harp
tó bá fi ọwọ́ rẹ̀ kọrin, a sọ fún wa níbẹ̀ yẹn pé ara Sọ́ọ̀lù á wálẹ̀,
and used his hand to play, we are told in that verse that Saul's body will be refreshed.
á dẹ̀ tún ẹ̀mí yẹn á fi sílẹ̀,
Will be refreshed and well, and that evil spirit will depart from him totally.
nítorí wípé agbára ìdáǹdè ó wà nínú ìyìn.
Because power of redemption is in the praises.
Tó wà nínú ìyìn,
Power in praising,
Olúwa yóò sì fi ṣẹ́gun fún wa.
God will use it to conquer for us.
Olúwa yóò fi tú wa sílẹ̀.
God will use it to deliver us.
Olúwa yóò fi dá wa nídè nínú gbogbo tó lè wà níwájú wa nínú oṣù yìí.
God will use it to deliver us. In any problem or battle before us, in the month of March,
Tí a bá ní ìdojúkọ kan, ẹ jẹ́ kí a máa yin Ọlọ́run ni.
even when we have any challenge, let us imbibe the habit of praising God.
Ẹ má jẹ́ ká máa kò sí Ọlọ́run.
Let us never complain that Lord me.
Ẹ má jẹ́ ká máa sọ pé mo ṣe ń sìn ọ́ tó yìí.
Don't complain that even as I'm worshiping,
Ṣùgbọ́n dípò eléyìí,
instead of you to be complaining,
tí o bá gbàgbọ́ pé gbogbo òun rẹ o ti fi lé Olúwa lọ́wọ́,
if you believe that you have surrendered your life totally to God,
ó láti máa yin Ọlọ́run nínú ìṣòro, nínú wàhálà àti nínú ìdààmú.
then you be praising God. Even when you are in trouble, even when you are in trouble, and even when you are in.
Mo gbàdúrà pé bí a ti ń ṣe eléyìí, Olúwa náà yóò máa gbọ́ àdúrà wa.
And I pray that as you are That same God will hearken to
A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Èmi á ṣoríire o. Èmi á ṣoríire o. Bẹ́ẹ̀ ló máa rí lórúkọ Jésù. Gbogbo wa la máa ṣe oríire tí a bá ń gba àdúrà, tí à ń Jésù, tí à ń kọrin ayọ̀.
When we are praying, worshiping Jesus, sing songs of praises.
Lórúkọ Jésù, orin ayọ̀ kò ní tán lẹ́nu wa.
Amen. Songs of joy will not depart from our mouth.
Praise the Lord. Bó ti ń ṣe pẹ̀lú wa, Olúwa má dáwọ́ oore rẹ dúró. Gbàtú bá di ìwòye oṣù tó ń bọ̀, ọpẹ́ wa jẹ́ kó kún ju eléyìí lọ. Olúwa wá wà pẹ̀lú wa. Olúwa túbọ̀ máa wà pẹ̀lú wa. Olúwa má fi wá sílẹ̀. Olúwa má kọ̀ wá sílẹ̀. Nínú oṣù yìí, ohun ayọ̀ ńlá Olúwa wá ṣe fún wa. Ká lè máa yìn ọ́, ká lè máa dúpẹ́, ká sì máa gbé orúkọ rẹ ga. Ògo fún orúkọ mímọ́